Agbèrò ló ń fẹ́yàwó tó dáa jù, agbèrò ló ń jẹ oúnjẹ tó dáa jù. Ẹ̀yin olórí burúkú yìí, ó bó ṣe ronú, làákàyè ẹ kéré gan, làákàyè ẹ ó kéré. Èló ni wọ́n fún ẹ? Torí pé ẹ fẹ́ wà nínú òṣèlú, ẹ fẹ́ jẹ níbẹ̀, ẹ̀dẹ̀ wá fẹ́ máa fẹnu kójá pè kiri. Ṣọ́ra o, tó bá tún mention Yorùbá Nation, má dá sọ̀rọ̀ wa.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Láká àbí kí ni wọ́n ń porúkọ tiẹ̀? Mo rò borí ẹ fẹ́ burú. Mẹ́wòó láká, mo rò bí orí ẹ ó fẹ́ burú. Mo rò bí ayé ń bá mi ṣe àbí ẹ ayé wọ́n ń ṣe ẹ́ gidi. Orí ẹ tó fẹ́ burú yẹn, tó o bá gbé gbogbo ẹnu orí burúkú ẹ kó gbé dà sígbó, kó kọjú mọ́ orí burúkú tó ń ṣe lórí social media. Tó ti yẹ pé aṣíwájú wa wọlé, wọ́n wá gbé fún aṣíwájú, ìyẹn lẹ́gbàá fi wá máa intimidate wa. Ayé ẹ máa bàjẹ́ mọ́ wa lọ́wọ́ ni. Àbó lórí burúkú ni ẹni kò fẹ́ da fáwọn tó ní ẹni, àwọn tó ní ẹ fẹ́ pòfo lórí ẹ̀dànù ni. Ìwọ lórí burúkú oníkebèkebè oníwòròwòro, ẹ ń ṣe orí burúkú, gbogbo ayé daṣojú fún yín. Ìwọ máa lè rádaràdà, máa lè játijàti, kò fẹ́ da fáwọn tó bí ẹ. Tó o bá wádìí ohun gbogbo kò díẹ̀ tó ṣòtítọ́ mú, wàá padà ṣe orí burúkú ni. Wàá padà ṣe kíni? Wàá padà ṣe orí burúkú. Ẹnu ẹ tó gbọ̀rọ̀ yẹn, wàá padà fi ṣe orí burúkú ni. Wo lórí burúkú ọmọ kékeré yìí, ọmọ ìrankíran, ọmọ òṣì, ọmọ rádaràda, ọmọ tẹ́nìkan òbí, aṣẹ́wó àwọn olóṣèlú, nǹkan panu àwọn olóṣèlú. Ìwọ ń sọ pé ọmọ àgbèrò, kí ló kàn wá pẹ̀lú àgbèrò? Gbàdúrà láyé ẹ pé gbogbo ọmọ tó bá bí kan ya àgbèrò. Gbogbo ọmọ tó bí láyé àgbèrò náà máa yà. Gbogbo ọmọ tó bá bí láyé ẹ tó jóbìnrin, àgbèrò náà máa fẹ́. Èyí tó bá ti lọ́kọ gidi ká kọkọ ẹ̀ lọ fágbèrò. Kí ló kàn wá pẹ̀lú àgbèrò? Tí ẹ ń ṣe olú ọmọ bá tiẹ̀ síta, tó o bá fi ọpọlọ sí, ayé ẹ máa bàjẹ́ ni. Èyí olórí burúkú ọmọ ìrankíran yìí, ẹ̀yin ọmọ ojú ọ̀rọ̀ lárí tó ń ṣe ọmọ tó ń pọ ọmọ ẹ̀ ọláníyanu, ẹ̀yin aládánwò burúkú yìí. Ṣé orí burúkú ìtẹ́kọ́lé Nàìjíríà lọ́wọ́ tá a ti mọ̀ bí tá a máa bá já, tá a sì dákẹ́ fún yín pẹ̀lú ẹ̀ tí ẹ̀rọ mi sí tẹ́ fagídí gbé lókè? Ẹ̀yin olórí burúkú yìí, ìran táwa ń jà fún kì í ṣe ìran tiẹ̀ ni. Ẹ̀yin ọmọ ìran kíran tá a mọ̀ bí tẹ́ ti wá borí má bò wá, olórí burúkú, nǹkan panu àwọn olóṣèlú. Ìbájá pé wọ́n mọ̀ ṣe dáadáa, ò ní jókòó mi tó lọ́kọ sí. Olórí burúkú, ìwọ ń dáhùn wípé àwọn Yorùbá agitation, àwa ni terrorist. Kò ní dá fún ẹ, kò ní dá fáwọn tó rán ẹ jáde. Àwọn tó tiẹ̀ jáde, wọn ò ní jèrè. Àwọn tó ní kó lọ sọ̀rọ̀ rẹ̀ jáde, orí burúkú máa ṣe gbogbo yín ni. Èyí olórí burúkú aládàánwò yìí, ó ní wádìí ọ̀rọ̀ kó tó sọ̀rọ̀ ni. Ṣé ò ní wádìí ọ̀rọ̀ kó tó ṣẹnu gbọ́rọ̀ bí ẹnu àrùn tó ń bojú jẹ́? Ẹ̀yin olórí burúkú ọmọ àdánwò yìí, ẹ̀yin ọmọ burúkú olórí burúkú yìí, ẹ̀yin tó yẹ pé nǹkan tẹ̀ ń jẹ nìkan lẹ́wà lẹ́wà after ẹ̀ wà after life àwọn èèyàn kankan ju nǹkan tẹ̀ yín ń jẹ lọ. Ìwọ ń sọ pé àwa ni terrorist, kò ní dá fún ẹ. Ìwọ olórí burúkú, bọ́ lọ ti rí agitation tó ń ṣe terrorist? Àwọn tí wọ́n mú ní Ìbàdàn, tó bá kí ń ṣe investigation kó tó máa sọ news jáde lórí social media, ayé ẹ̀ máa padà rún ni. Wo lórí burúkú yìí, orí burúkú tó ṣe náà nìyẹn. Orí pé àṣírí ẹ fẹ́ tú, ó wá bọ́ sí torí social media, òun kàbí ẹni tán kígi bọ̀ lẹ́nu. Gbogbo bó ṣe kọ́kọ́ kìíní lẹ̀, tó kọ́kọ́ kejì lẹ̀, tó kọ́kọ́ kẹta lẹ̀, who cares? Àwa ọmọ gbogbo bó ṣe ń lọ nàtàwọn àwọn wo ló fi motivation talk bò lójú. Mo dẹ̀ ń gbọ́ kíní yẹn láàárọ̀, inú dẹ̀ ń bí mi. Olórí burúkú ọmọ ìrankíran, tó bá tún dárúkọ Sunday Igboho, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Ó yá, mú Sunday Igboho kúrò lẹ́nu ẹ, ẹnu ẹ tó ń warọ́ fún yẹn, kó mú Sunday Igboho kúrò ńbẹ̀. Kò ní da fún yín. Ẹ̀yin fẹ́ sọ pé ẹ̀ mọ bó ṣe ń lọ lórí social media, àbórí social media yìí kọ́ lẹ wà ní ibẹ̀ kọ́ lẹ wà. Ẹ mọ̀ pa bí Dúpẹ́ ṣe wá da Yorùbá Nation rú. Ẹ kì í ṣe àyínà lẹ́gbẹ̀ẹ́ dìde. Ẹ̀yin olórí burúkú rádaràda yìí, ìjọba tí yín ò ní gba terrorist láàyè. Ẹ̀yin gan ni terrorist. Bá a ṣe wà, bí gbogbo Nàìjíríà ṣe wà yìí, a ti wà nínú ewu, inú ewu la wà. Tani ò mọ̀ pé Tinubu gangan ẹ̀jẹ̀ kún ọwọ́ ẹ̀? Wọ́n má kọ́ bọ̀ wá lẹ́nu o, kó jẹ́ torí ẹ pé tó bá fẹ́ ká yé ẹ bàjẹ́. Ẹ̀yin olórí burúkú yìí, Yorùbá Nation táwa ń jà fún, ẹ̀tọ́ gbogbo wa là ń jà fún, pé kí ìyà má jẹ ìran wa. Àwọn olórí burúkú rádaràda, nǹkan tẹ́yìn máa jẹ lẹ́ ń wò. Ẹ wọjọ́ ọ̀la àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn, ẹ wo ọ̀la àwọn ọmọ, ẹ wò gbà tí Tinubu bá ṣọdún 8 tán, kí ló máa padà ṣẹlẹ̀ sílẹ̀ Yorùbá? Ẹ̀yin olórí burúkú aládánwò yìí, nǹkan tẹ́ ẹ fẹ́ jẹ nìkan òun lẹ́ ń rò. Kò ní dá fún ẹ, má rò láká. Ayé ẹ máa bàjẹ́ ní bó ṣe pé Yorùbá Nation terrorist yẹn. Ta ló lórí terrorist tó wà nílẹ̀ Yorùbá tí ò bá ṣe Tinubu? Tinubu gangan ni terrorist.
Àti gbogbo ẹ̀yin ọmọ agbèrò olórí burúkú tó kọ̀ bọ́lé lọ́wọ́ tẹ́ ẹ pààyàn kiri, àbí tí gbogbo èèyàn dákẹ́ tó dáṣọ ojú tó ń wò yín, wọ́n ń wò yín ni, torí wọ́n mọ̀ pé orí burúkú pọ̀ lọ́wọ́ yín. Ẹnìkan bá ṣe nǹkan kan, wọn ò bí èèyàn kankan dáa kó sọ̀rọ̀ pé nǹkan ṣẹlẹ̀. Wọ́n ti mọ̀ pé ẹ̀mí ẹni yẹn ò ṣe, ẹ̀mí ẹni yẹn ò dé. Ìwọ lórí burúkú má ṣàǹfààní. Ó wá ń jáde síta, ọmọ agbèrò. Gbàdúrà pé gbogbo ọmọ tó bá bí láyé kan ya gbèrò. Tó bá ti jẹ́ pé agbèrò tí Tinubu create Lagos State yẹn, òun ni wọ́n jáde tó wá ń proud. Gbàdúrà pé gbogbo ọmọ tó bá bí kan fẹ́ agbèrò, kí gbogbo ọmọ yẹn ya gbèrò, kí wọ́n máa gọ́ bọ́ọ̀sì kiri. Nígbà tẹ́ ẹ̀ jáde kúrò níbi tẹ́ ẹ wà, kó lọ sí civilization, ibi táwọn láì níbi civilization tó níbi tí civilization dé ní gbogbo àgbáyé, tí gbogbo àgbáyé lajú dé yìí, kẹ́ ẹ wà nínú darkness for good 60 something years, kẹ́ ẹ dẹ̀ máa proud of it. Olórí burúkú, gbà tí ò ṣẹlẹ̀ sẹ́yìn, kò ṣẹlẹ̀ sí yín náà. Àwọn tó kàn ló mọ̀, àwọn tó ti jáde tí ò padà wọlé, àwọn náà mọ̀. Ẹ̀yin olórí burúkú yìí, ìjà òmìnira táwa ń jà nìyẹn. Ṣé àwa la wá rán àwọn èèyàn jáde? Ṣé báwọn tó rán èèyàn jáde, wọ́n ti confess, wọ́n mọ àwọn tó rán wọn ṣẹ̀ náà. Ṣé wọ́n ní lọ́ọ̀yà ni? Wọ́n ní ìjọba? Ìjọba tí yín yìí ò ní gbàgbàkúgbà, ayé yín máa bàjẹ́ ni. Ta ló ní ìjọba wèrè? Ta ló gbé ìjọba lé yín lọ́wọ́? Ṣé gbogbo orí burúkú tẹ̀ ń ṣe, tẹ̀ sẹ́lẹ̀ tara yín, tẹ̀ fagídí, àní àfẹ́ yín, ẹ fagídí gbéra yín síbẹ̀ láti ìjọba lé wa lórí. Okay, good and fine, ẹ dẹ̀ máa ṣèjọba yín lọ. Ṣé tó bá ti wá ní Tinubu wá wọlé, ó di president, kò stop agitation. Kẹlọ kẹjẹ kí yẹn máa road nínú squad yín. Gbogbo ìlú tó lajú tí wọ́n fẹ́ kó lábẹ́ ìlú, wọ́n agitate ń bẹ̀, president dẹ̀ wọ́n wọlé bẹ̀ lójoojúmọ́, governor dẹ̀ ń wà ń bẹ̀, gbogbo ìjọba ń ṣe bó ṣe wù wọ́n bẹ̀, everybody á dẹ̀ máa lọ ní mẹ̀lọmẹ̀lọ. Àwọn ọmọ tí wọ́n mú, wọ́n ń ṣe amukun mẹ́kọ. Wọ́n ti ka ẹni tó rán wọn, wọ́n ní Black Lion ló rán wọn iṣẹ́ àti Dúpẹ́ Onítìrí. Kó lọ sórí social media, toró lórí social media ló ti rí. Kó lọ sórí social media fúnra rẹ̀, kó lọ wo gbogbo news tó ń fly up tó ti gbá, kó tó wá sórí, kó tó bọ́ síta, kó tó tan kámẹ́rà, kó tó wá máa wí wòrowòro. Tó o bá fẹ́ kí Ọlọ́run kàlákà ẹ, tó bá tún dárúkọ Sunday Igboho, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ayé ẹ̀ máa padà rún mọ́ wa lọ́wọ́ ni. Ìwọ lórí burúkú yìí, kí ló kan Sunday Igboho mẹ́? Kí ló kan agitation bẹ́ẹ̀? Àwọn èèyàn náà, àwọn omi ìnira làwọn gbogbo wọn wà ń bẹ̀, gbogbo ayé lórí wọn. Ṣó yẹ kó ya wèrè tó ń jẹ́? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ó ṣe ṣó lé lórí, ó ṣàlàyé ìdí táwọn fi rán wọn jáde. Ojú yín ò dẹ̀ fọ́. Orí ayélujára ló wà nígbà tí ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Gbogbo wọn tẹ́ ẹ mọ bó ṣe ń lọ, gbogbo yín lẹ mọ bó ṣe ń lọ, pé gbogbo wa ti pín sí méjì. Ẹ̀yin olórí burúkú aládánwò yìí, àwọn ò kì í ṣe scapegoat o. Tẹ́ ẹ bá kọjú ìjà sí Yorùbá Nation, ẹ fẹ́ dàlúrú fúnra yín ni. Ìwọ olórí burúkú máa ṣàǹfààní àdá sí yín àti fún yín láyè. Ṣé àyín rò pé tí ò bá jẹ́ pé àwọn agitate, ṣé wọ́n lè gbé ìjọba fún Tinubu ni? Agitation ti wa ló help Tinubu lókè. Ṣé ẹ rò pé gbogbo wèrè tẹ́yìn sọ lórí social media ló fi gbé ìjọba fún ni? Wọ́n fẹ́ stop wa ká má lè lọ ni, òun ló jẹ́ ká gbé fún àwa gangan ni ká sọ pé a ṣiṣẹ́ fún aṣíwájú. Ẹ̀yin olórí burúkú má ṣàǹfààní. Tí Sunday Igboho bá dìde, tí Akíntóyè dìde, tí ò sí agitation, ta ló máa gbé ìjọba fún Tinubu? Ta ló máa gbé ìjọba fún odidi tó wòye máa pé drug dealer ni, tó mọ̀ pé apààyàn ni? Gbogbo Yorùbá ní ò fọwọ́ sí. Ó ní iye ibi tẹ́ ẹ tójúbọ̀, tẹ́ ti bẹ̀bẹ̀, togun togun lẹ́fi wọlé, togun togun, tagbára tagbára, gbogbo owó tẹ́ ẹ ná, owó tán lé. Ẹ̀yin olórí burúkú yìí, ṣọ́ọ̀rẹ́ ẹ báwo láká o. Wo orí bó ṣe ń pariwo tí mo ń ké, ayé ẹ máa bàjẹ́ ni. Ojú Sunday Igboho ti rí tó. Ẹ má forúkọ Sunday Igboho sínú gbogbo orí burúkú tẹ́ ń ṣe o. Gbogbo orí burúkú tẹ́ bá fẹ́ dánwò pátápátá, ẹ yọ ọmọdé yẹn mọ kúrò, ẹ lọ máa bá wọn fà á. Dúpẹ́ Onítìrí àti Black Lion, ok, Jimmy Abiodun tó ń gbé ní California, àwọn ọmọ tó rán níṣẹ́, wọ́n confess fún ló rán wọn níṣẹ́. Ojú yóò di, ojú yóò fọ́, etí yóò di. Tí Dúpẹ́ wá sórí ayélujára tó lóun ti rán aṣọ ológun, òun ti yan gbogbo ministers, ṣé ayé ẹ fẹ́ bàjẹ́ ni? Ayé ẹ fẹ́ rún mọ́ wa lọ́wọ́ ni? Wo ṣọ́ ara ẹ. Mo wà náà ni o. Wo orí mo ṣe ń pariwo, inú bí mi gidi. Ká ní mo rí ẹni, màá lù ẹ pamọ́ níbi tó bá wà, màá fọ́, màá fi ẹ̀ṣẹ́ fọ́ ojú ẹ. Àìrí ẹ gan lásán, orí mo yẹn ń ké, ayé ẹ máa bàjẹ́ ni. Ẹ̀yin agitator yẹn, gbogbo yín pátápátá, terrorist, terrorist níyà ẹ, terrorist ní Tinubu, terrorist ní Ṣèyí, terrorist ní Ìyálọ́jà, terrorist ní gbogbo yín. Ẹ̀yin olórí burúkú yìí, kò ní dá fún ẹ tó bá tún pé Yorùbá agitator ní terrorist. Àwọn kì í ṣe terrorist. Tó ti gbọ́, àwa ń ja ìjà òmìnira, ìjà ìlú là ń jà, ìjà ọ̀la àwọn ọmọ tiwa là ń jà. Orí ẹ ti dàrú. Orí gbogbo group, gbogbo WhatsApp group táwa open, àwọn fẹ́ máa recruit àwọn terrorist. Orí ẹ ti burú, ayé ẹ ti bàjẹ́. Ìwọ jáde síta nígbà tí Tinubu tó gbé Buhari síbẹ̀, tí Buhari kó gbogbo terrorist tó ti pa àwọn èèyàn, tó ti sọ ẹlòmíì di aláìníyá, tó ti sọ ẹlòmíì di ọmọ òrukàn, tó sọ ẹlòmíì di aláìlọ́kọ, aláìlẹ́bí, tó gbalé lórí ẹlòmíì. Ilé ayé ló wà mẹ́wòó láká, orí ẹ ti dàrú. Ilé ayé ló wà tí Buhari tó recruit wọn sínú iṣẹ́ ológun. Kò ní dáa fún ọmọbìnrin pé o ti ẹ̀kan dárúkọ Yorùbá agitator, o pè wá terrorist, o tún wá dárúkọ Sunday Igboho mọ́, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Gbogbo tó dánú kẹ́ máa bàjẹ́ ni. Ìwọ lórí burúkú ọmọ òṣì, tó o bá fẹ́ ṣe motivational talk speaker, Lórí social media, máa ṣe investigation kó tó sọ̀rọ̀. Tó ti gbọ́, tó bá tún dárúkọ wá sí anything, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Ẹ lọ fèsì Tinubu tẹ́ gbé wọlé. President yín ni. Ní tèmi, Tinubu ò ṣe president mi. Mo reject ẹ̀ láyé, mo reject ẹ̀ lọ́run. Kò lè jẹ́ president ti tèmi, but ó ti wà ń bẹ̀. Á lágbára, agbára dẹ̀ máa ń tán. Ní tó ń tán lọ́dún eégún, ọmọ alágbá máa padà fakara, ó máa padà ràkàrà jẹ́kọ̀. Ṣé bí ní ìsìn, ṣe bí Buhari ọdún 8 ti tán, ó ti padà sílé, ó ti padà dẹni lásán, dẹni yẹpẹrẹ. Kí ló tún kù ṣe lè pè president lọ́la mọ́? Gbogbo tó ṣe é lẹ̀ nísìn, ìtàn ti wà ń bẹ̀, kò lè parẹ́. A máa máa sọ ni nínú ìtàn. Wọ́n bá dẹ̀ ń sọ bó ṣe dé orí ipò, wọ́n máa dárúkọ Tinubu. Ẹ̀yin olórí burúkú yìí, ṣé torí pé Tinubu wọlé fẹ́ máa intimidate wa? Wo, ẹ máa dàlúrú fúnra yín ni. Apààyàn kúkú ni yín tẹ́lẹ̀. Síbẹ̀ yìí lẹ́pa gbogbo àwọn ọlọ́mọ nẹ́sàs. Síbẹ̀síbẹ̀ náà wọ́n gbé yín síbẹ̀, wọ́n ní kẹ́ lọ jẹ president lé wa lórí. Gbogbo òlu pátá níjọ́ tí wọ́n kọ́kọ́ gbé Buhari wọlé, wọ́n gbogbo àjọyọ̀ tó wà nílẹ̀ lásán. Ṣé Buhari ṣe bàbá? Èmi gan ra crate minerals bíi mẹ́ta ń gbà náà tí mo ra fáwọn èèyàn tí mo wálé. Láti ìgbà tẹ́ ti wá sùn àti Tinubu lẹ́yìn, ẹ̀yin olórí burúkú yìí tẹ́ ń sákù láàrin ara yín àti group yín, aráàlú wo lórí tó ń jó tó ń yọ̀? Ibi tó yẹ kó rí yín ti pé nìyẹn. Kì í ṣe kẹ́ máa dúró, kẹ́ máa lo threatening word, kẹ́ máa lo threatening word. Kẹ́ ṣọ́ ara yín. Tẹ́ bá kóra yín jọ pé ẹ̀yin ni blogger aṣíwájú, good and fine. Ẹ lọ máa blog anything tẹ́ bá fẹ́ blog. Ẹ lọ máa blog gbogbo tẹ́ bá fẹ́ blog. Ẹ̀yin wèrè wọ̀nyí, má dárúkọ Yorùbá Nation mọ́ o. Kó yá gbé ẹnu ẹ kó o lọ́rọ̀ Yorùbá Nation. Yorùbá Nation is not a terrorist. Dúpẹ́ Onítìrí is a terrorist, mo gbà yẹn. Black Lion Jimmy, terrorist. Tẹ̀míjẹ́, terrorist. Bíbí ọmọ Naija, terrorist. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Terrorist. Wálé Àlí, terrorist. Gbogbo wọn yẹn ni terrorist. Tẹ́ bá pè wọ́n terrorist, we are less concerned, because àwọn náà mọ ìgbà tí Dúpẹ́ sọ pé òun ti kó aṣọ ológun dé, ó lóun ti ránṣọ army. Ìbò lẹ ti gbọ́ tí Ìgbòho jáde tó lóun ránṣọ army? Àbó lórí burúkú ní ìwọ ọmọbìnrin yìí ni. Ibo ló ti rí Akíntóyè tó jáde síta tó lóun ti yan mínísítà, òun ti ránṣọ ológun, àbó òun ti kó sójà jọ? Ṣọ́ra ẹ̀ o, má wò láká. Ṣọ́ ara ẹ̀, kí Ọlọ́run kó ṣọ́ ẹ. Tó ti yẹ ìorí burúkú tó ń ṣe, bí tó ti ṣe sọ́sọ́sọ́sọ́, tó ń kẹnu bọ gbogbo tó kàn àti tó kàn, òun ló jẹ́ wọ́n lé ẹ kó lé ọkọ bíi mẹ́tẹ̀ẹ̀ta tó ti lọ. Ṣọ́ ara ẹ o, má kó orí burúkú tó ń gbé kiri ayé yẹn, má kó wá sínú Yorùbá Nation o. Sọ pé láti jọ́ tó ti sọ̀rọ̀ Yorùbá Nation, sọ pé mi ò ń dá ẹ lóhùn, èmi ò ń dá yín lóhùn. But anything tó bá fẹ́ tag anything, má tag ẹ̀ mọ́, má tag ẹ̀ mọ́ Yorùbá Nation, má tag ẹ̀ mọ́ Ìgbòho, má tag ẹ̀ mọ́ wa rárárárá. Tẹ bá ń wọ ẹ tẹ fẹ́ mú terrorist, ẹ lọ mẹ́rin sí Olú Ọmọ is a terrorist, Kókó is a terrorist. Gbogbo àwọn tẹ́yìn náà mọ̀ nìyẹn, tẹ́ ẹ mọ̀ níwájú Ọlọ́run àtẹ̀yẹ pé terrorist ni wọ́n. Ó wá sọ pé agbèrò dájú kinní kan lọ. Kí ló kàn wá pẹ̀lú agbèrò? Ẹ lọ sọ gbogbo òlú dàgbèrò, ẹ sọ gbogbo yóò tulẹ̀ Yorùbá kẹsàn-án dàgbèrò. Kò ní agbèrò ló ń fẹ́yàwó tó dájú, agbèrò ló ń jẹ oúnjẹ tó dájú. Ẹ̀yin olórí burúkú yìí, ó bó ṣe ronú, làákàyè kéré gan, làákàyè ó kéré. Èló ni wọ́n fún ẹ? Torí pé ẹ fẹ́ wà nínú òṣèlú, ẹ fẹ́ jẹ níbẹ̀, ẹ̀dẹ̀ wá fẹ́ máa fẹnu kó jápè kiri. Ṣọ́ra ẹ o, tó bá tún mention Yorùbá Nation, má dá sọ̀rọ̀ wa. Ojú ayé ló wà nígbà tí ọba ńlá olórí kẹ̀dìrì kẹ́dìrì tó ń bú gbogbo àwa Yorùbá Nation. Ìgbà tí gbogbo wàhálà yìí dẹ̀ ń ṣẹlẹ̀, gbogbo yín yìí bẹ́ẹ̀ ṣe ń ṣorí burúkú lórí social media, ọ̀rọ̀ wa lẹ́ ń play, ọ̀rọ̀ wa lẹ́ ń play, tẹ́ fi ń ṣe yẹ̀yẹ́, tẹ̀dẹ̀ ń fi wá ṣe yẹ̀yẹ́, tẹ̀dẹ̀ mọ̀ pé lóòótọ́ lóòótọ́ àárín wa ò sẹ́tù. Tí àwọn kan bá wá dìde, ìjọba àti ilé ẹjọ́ wọ́n mọ àwọn tó fẹ́ bájà. Àwọn tí wọ́n lọ commit tún kọ́ lọ commit crime, wọ́n mọ tó rán wọn ṣẹ́, wọ́n dẹ̀ mọ gbogbo conversation tó jọ wà láàrin wọn, wọ́n mọ bá ṣe ń ríra wọn, wọ́n mọ tó jọ sọ kó tó di pé wọ́n débi tó dé yìí. So kò sí kankan nu wọn tẹ́lẹ̀ attach mọ́ Ìgbòho, kò sí kankan nu wọn tẹ́lẹ̀ attach mọ́ Akíntóyè. Ẹsẹ̀kẹsẹ̀ tí bàbá yẹn dẹ̀ ṣe rí nǹkan tó ṣe pé ah ah, àwọn ló ṣerú eléyìí, bàbá yẹn jáde lẹ́sẹ̀kẹsẹ̀, ó decline ẹ̀, òun ò mọ̀ pẹ́ o. Kì í dẹ̀ ṣe àwọn Yorùbá, gbogbo àwọn tó kò yẹn gan àrífèsì wọn rí, àròjú wọn rí. Ta ló mọ̀ bóyá ẹ̀yin Tinubu gan, bóyá ẹ̀yin lẹ kó wọn síta tẹjọ plan ẹ̀? Ayé ẹ̀ máa bàjẹ́ ni o. Ṣọ́ ara ẹ o. Last warning, má yẹ kí tún gbọ́ orúkọ Ìgbòho lẹ́nu ẹ mọ́, má dẹ̀ jẹ́ gbọ́ orúkọ Yorùbá Nation kankan lẹ́nu ẹ. Ẹ dúró kẹ́ fèsì ìjọba tẹ́ gbé wọlé. Tó ti yẹ ìjọba tẹ́ jẹ, president tẹ́ jẹ láràlú nínú lórí, tínú ìlú bàjẹ́, inú gbogbo aráàlú ló ń bàjẹ́ pátápátá, wípé wọ́n fagídí impose Tinubu lé àwọn lórí. Ìwọ wá jáde sọ pé láyé ìjọba tí ta ló fi yín síbẹ̀? Ta ló fi yín síbẹ̀? Ẹ̀yin olórí burúkú yìí, ẹ kọ́kọ́ lọ máa wá bẹ́ẹ̀ ṣe máa ṣayé yín. Ẹni tí bàbá ẹ fi tí Tinubu fi ṣe vice, kì í ṣe terrorist ni? Kì í ṣe terrorist ni? Àbá ní àwọn Kókó Haram kọ́ la ti ń rí wọ́n. Ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ ara yín, kẹ́ fọwọ́ ẹgbẹ́jẹ́ mọ́wọ́. Olórí burúkú, ṣe rò pé gbogbo àmọ́ bó ṣe ń lọ ni? Gbogbo èèyàn lórí bó lórí ìran rí yín. Ẹbọdí kọ̀ dákẹ́, wọ́n wò yín, wọ́n wo orí burúkú yín, wọ́n wo bí táyé yín máa bàjẹ́ dé. Ẹ̀yin olórí burúkú, á rí bẹ́ẹ̀ ṣe ṣèjọba òun náà, ṣe bẹ́ẹ̀ lẹ ti fagídí gbà? Á rí bẹ́ẹ̀ ṣe ṣe, á rí bẹ́ẹ̀ ṣe ṣèjọba náà, ṣe bẹ́ẹ̀ lẹ ti fagídí débẹ̀? Ẹ bẹ́ẹ̀ ti débẹ̀, á máa rí bẹ́ẹ̀ ti fẹ́ ṣe. Èmi ò ní play voice wèrè ẹ ń bí, torí mi ní play voice wèrè ẹ.
Mi ní play ẹ̀ ń bí. Jẹ́ ń tiẹ̀ play ẹ̀, jẹ́ ń play ẹ̀ káyé lè mọ̀ pé olórí burúkú ni ẹ́. Torí tí mi ò bá tún play ẹ̀, o lè máa rò pé bóyá pé mo kàn sọ nǹkan tí mi ò mọ̀ ni. Olórí burúkú má ṣàǹfààní ni ẹ́. Máa play voice ẹ̀ káyé gbọ́ voice ẹ̀, kán mọ̀ pé olórí burúkú ni ẹ́, pé o ò ṣe é tẹ̀lé. Ẹ tó bá tẹ ojú ẹsẹ̀ ẹ mọ́lẹ̀, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Ìwọ obìnrin burúkú, obìnrin rádaràda, obìnrin tó fi ń ṣépè fóbìnrin, aborí má bò wá, olórí burúkú obìnrin, obìnrin òṣì, obìnrin àdánwò. Ò ní lọ jókòó síbi tó ti wá, kò jókòó síbi tó ti wá. Ẹ ó wá ní wọ́n lé ẹ̀kọ́, wọ́n lé ẹ̀kọ́ ní ọkọ kìíní, wọ́n lé ẹ̀kọ́ ní ọkọ kejì, wọ́n lé ẹ̀kọ́ ní ọkọ kẹta. Wọ́n ṣe nílé ẹ nígbà tó jẹ́ pé kébékébé ló ń ṣe kiri orí ayélujára. Olórí burúkú ọmọ àdánwò. Ṣé wọ́n ìdá ìrè ìyá àwọn ọmọ kan nìwọ yìí? Ẹ ìyá àwọn ọmọ kan ní ẹ ṣá. Ó dẹ̀ fẹ́, ìwọ náà dẹ̀ fẹ́ kílẹ̀ Yorùbá kó dáa, kó dáa lójú ara ẹ. Ṣé bẹ́ẹ̀ ṣe wá fẹ́ kílẹ̀ Yorùbá dáa lélẹ̀? Ẹ tí wọlé tà tí wọlé, ẹ tí fẹ́ máa intimidate àwọn èèyàn.
So ó ṣeé ṣe kí n fìyẹn di ìrọ̀lẹ́ tàbí ọ̀la, inshallah. Ó dàbẹ̀ ní pẹ́ tí gbọ́.
Wọn ò tí ì gbọ́, kó ṣàlàyé, olórí burúkú.
Bóyá ẹ dẹ̀ gbọ́, ẹ dákẹ́.
Olórí burúkú ọmọ àdánwò, wọn ò tí ì gbọ́.
Ǹjẹ́ ẹ gbọ́ wípé àwọn Yorùbá Nation group kan, mi wá ní pé wọ́n ní group mọ́, màá pè wọ́n ní terrorist.
Ibi tí ayé ẹ ti bàjẹ́ nìyẹn. Yorùbá nation is not a terrorist. We are not a terrorist. We are a responsible people, okay? Responsible people ni wá and a kì í ṣe terrorist, okay? A ṣe terrorist, freedom fighter ni wá. Àwa ni ajìjàgbara tó ti yẹ, àtobìnrin àtọkùnrin wa, ajìjàgbara ni wá. Àwa ń jìjàgbara ni torí pé kí ni? Kí ìran wa má bàa dẹrú, kí ìran wa má bàa dohun gbàgbé lórí ilẹ̀ alàyè. Nínú ilé school, ní school lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ọmọ wọn ò kọ́ wọn ní èdè Yorùbá, wọn ò fún wọn, wọn kọ́ wọn ní history mọ́. History ti parẹ́ nínú ìran Yorùbá. Ìran ọmọ Yorùbá mi sìn tó bá bílẹ̀ rẹ̀, history ilẹ̀ Yorùbá kò mọ̀, kò mọ̀. Haúsá ṣe history ìlú wọn dọ́là, Ìgbò nílùú wọn, history wà nínú education wọn, torí pé èdè wọn ni wọ́n ń sọ. Yorùbá, English nìkan là ń sọ. Èdè wa ti ń lọ. Ìwọ wá pé Yorùbá ní terrorist, kò ní dáa fún ẹ, kò ní dáa fún àwọn tó bí ẹ, kò ní dáa fún yàrá ìyá ẹ, yàrá ìyá ẹ terrorist.
Ra wọn jọ, wọ́n rán uniform, wọ́n kó ammunitions, wọ́n dẹ̀ lọ.
Ibi tí orí ẹ ti burú nìyẹn. Olórí burúkú, alábòsí, olè, ọ̀dọ́ kan, aṣẹ́wó, nǹkan ìpanu àwọn olóṣèlú náà ló jẹ́ òfin ilé ọkọ ẹlẹ̀ tó fi sórí burúkú láàrin àwọn olóṣèlú, torí kan lè máa gba ẹ síbi, gba ẹ sọ́hún. Ó wá dé táwọn fi dúdú wáyé lójú. Ṣé etí ẹ di orí ayélujára kọ́ ló wà ó sí lórí cyberspace nígbà tí Dúpẹ́ jáde tó lòun declare, táwa takù, tá a takò pé kí ló ń jẹ́ bẹ́ẹ̀ nínú ìlú táwa yìí, Nàìjíríà láṣìwà, tó lòun declare. Ibẹ̀ ló wà nígbà tó ń reclaim, ibẹ̀ ló wà nígbà tó ń occupy, ibẹ̀ ló wà nígbà tó jáde tó lòun ti ránṣọ ológun. Ṣé Ìgbòho jáde síta ó lòun ránṣọ ológun? Kò ní dáa fún ẹ, má wò láká. Ṣé bàbá Akíntóyè jáde síta ó sọ pé òun ránṣọ army? Kò ní dáa fún ẹ, má wò láká, má wò láká. Torí pé o ṣe yìí, Ọlọ́run kọ ẹ. Nítorí pé o ṣe yìí, mo kọjú sí Ọlọ́run, Ọlọ́run bá ẹ jà. Nítorí pé o sọ ilé yìí, ayé ẹ bàjẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ogbó tó dùn mọ́ tọ́lọ́ tó fi ń dùn mọ́ Ọlọ́run nínú, tó bá ṣọ́ ara ẹ, a máa gégùn lé ẹ lórí, a máa dìde tá a máa gégùn lé ẹ lórí. Ojoojúmọ́ la máa jí tá a máa gégùn lé ẹ lórí, tá a máa dúró sórí Báíbù, a máa dúró sórí Kùránì, a máa gégùn lé ẹ lórí. Ṣọ́ ara ẹ o, mò ń wà nù ẹ̀sìn o. Ṣọ́ ara ẹ gidi, kó kọ́ ní burúkú ẹ, kó kó síbi tẹ́ ti ń bọ̀, kó máa fẹ́rù tí ara ẹ gbọ́gbọ́kúgbọ́ tó ń sọ. Kò ní dáa fún àwọn tó rán ẹṣẹ́, àwọn tó gbé ẹ dìde, wọn ò ní jèrè. Gbogbo àwọn tó gbé ẹ dìde, kó lọ sọ ilé ìsíta, nítorí pé wọ́n rán ẹ níṣẹ́ ikú, ó dẹ̀ wá sọ, Ọlọ́run kẹ̀yìn sí ẹ. Àdàbí tó bá yẹ pé Sunday Igboho mọ̀ pẹ́, àdàbí tí Akíntóyè bá mọ̀ pẹ́, àdàbí tí gbogbo àtàṣe Yorùbá Nation yìí tó yẹ pé àwọn tá a dúró tá a bá mọ̀ pẹ́, tí ò bá ṣe pé àwọn set onídìrí náà ṣe, olórí burúkú ọmọ.
Hijack program ní one of the popular radio station ní Ìbàdàn, torí ó ń káàkiri nínú news, gbogbo wa ò sọ̀rọ̀ nípa ẹ̀, àpìtàn bá gbọ́ tàbí kó jẹ́ wípé.
Wọn ò gbọ́, wọn ò gbọ́. Etí ń dun gbogbo àwọn tó wà lórí ayélujára. Orí fóònù tiẹ̀ nìkan lẹ́nu ẹ gbọ́rọ̀ tó ti fẹ́ wá parọ́. Àwọn èèyàn ò gbọ́, wọn rí, wọn rí rárá, wọn ò gbọ́ ní news, wọn gbọ́ ní pépà. Ìwọ olórí burúkú ọmọ àdánwò yìí, olórí burúkú má ṣàǹfààní ọmọ.
Òṣìṣì inauguration kò jẹ́ káwọn èèyàn gbọ́ nípa ẹ̀.
Àwọn wo ló ń bá yín ṣe pọ̀pọ̀ sí inauguration? Inauguration olórí burúkú wo lẹ́ ń ṣe? Ṣé ẹ̀yin olórí burúkú tẹ kóra yín làbújá tẹ lọ́ ń ṣe inauguration? Aráàlú wo lórí? Even nígbà tí Buhari wọlé gan, tá àti ẹ̀mọ́ pé ìjọba ò ní san wá, ẹlòmíì ibi tí inú ẹ̀ dùn dé, ó fẹsẹ̀ rìn láti Èkó lọ Àbújá. Ibi tí inú àwọn èèyàn dùn dé, wọ́n ń wá ọ̀kadà tí dẹ̀ fi mọ́ wọn forí danlẹ̀ ni. Ta ló ń yọ ayọ̀? Àwọn mélòó ló ń yọ ayọ̀ fún yín pé Tinubu wọlé? Alẹ́ ń dì sí fún ara yín. Ẹ mọ̀ pé aráàlú dá sojú, wọn ń wò yín lọ́wọ́ ni, toró lórí burúkú ni yín. Ládùúrú gbogbo tẹ́ ṣe fún wa ní EndSARS, ládùúrú gbogbo ẹ̀jẹ̀ ẹ̀mí tó sọnù níjọba Tinubu, níjọba Buhari, Tó yẹ pé ẹ̀yin yìí náà dẹ̀ gbé wọn wọlé wá. Ẹ̀yin olórí burúkú yìí, kí ni nǹkan tó ṣẹlẹ̀ sílẹ̀ rògbò ìran Yorùbá? Ẹ mọye, ẹ mọye àdánù, ẹ mọye ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀. Àwọn tó kàn lọ́mọ. Ìwọ olórí burúkú aborí má bọ̀ wá, olóṣì ọmọ àlè. Àwọn tó kàn lọ́mọ, torí tí ò bá ti kàn yín yẹn, ìyẹn ò wá ní kẹsàn pé nǹkan kò ṣẹlẹ̀. Mẹ́wàá ń ṣẹlẹ̀, mẹ́wàá ń ṣẹlẹ̀. Olórí burúkú ọmọ mẹ́wòó láká mẹ́wòó rápá, kò ní dáa fáwọn tó bí ẹ.
Mo wá fẹ́ sọ fún yín lẹ́nìí láàárọ̀ yìí wípé àwọn Yorùbá Nation, àwọn ọmọ Sunday Ìgbòho, I repeat, àwọn ọmọ Sunday Ìgbòho.
Ibi tí ayé ẹ ti bàjẹ́ nìyẹn. Tó o dárúkọ Sunday Igboho, kò ní dáa fún ẹ. Mo dúró lórí Kristi àpáta ayérayé, mo gégùn lé ẹ lórí, torí pé o sọ pé àwọn ọmọ Sunday Igboho ni wọ́n lọ sí rédíò FM àbí ṣe rẹ amúlùdùn. Kò ní dáa fáwọn tó bí ẹ, o ò ní jèrè, nítorí pé o sọ nǹkan tó mọ̀. Àdàbí tó bá rí bẹ́ẹ̀, ṣùgbọ́n tí ò bá rí bẹ́ẹ̀, Ọlọ́run máa kọ́ ẹ láyé, ó máa kọ́ ẹ lọ́run. Kò ní dáa fún ẹ, kò ní dáa fún ẹ. Mẹ́wòó láká, ò ní ṣan tó dáa jẹ, ayé ẹ máa bàjẹ́ ni. Olórí burúkú ọmọ àdánwò. Gbogbo ìwò tẹ́ ń wo Sunday Igboho, ìwò tẹ́ ń wo àparò àparò bíi kẹ́ fi dálá ni, orí ẹyẹ ni òpẹ́ yẹ, bíi kẹ́ ṣáà rí pé kó ṣáà máa wọlé wá, kó ṣáà kú sẹ́yìn odi. Torí pé o sọ eléyìí, gbogbo bí táwọn ọmọ ẹ bá dé láyé, nǹkan tí wọn mọwọ́ mẹsàn wọn máa parọ́ ẹ̀ mọ́ wọn ni. Ọ̀rọ̀ tí ó kàn wọ́n lọ́wọ́ lẹ́sẹ̀, wọn máa parọ́ ẹ̀ mọ́ wọn ni. Ìwọ lórí burúkú ọmọ àlè yìí, ẹ máa gbọ́ ìjọba burúkú tẹ́ bẹ̀rẹ̀ yìí. Tẹ́ ẹ bá ṣe rò pé fẹ́ fi intimidate wa, àwa gan máa ṣe wèrè fún yín. A máa bà yín jẹ́ débi pé a bà orúkọ yín jẹ́. A gbogbo ẹnu wa yìí kò sí tà ní fi sọ tán. Gbogbo tá a máa ń pa yín la máa gbé wá síta. Ẹ̀yin olórí burúkú aládọ́wò yìí, àwọn ọmọ Sunday Igboho sórí wọn bí tán ti ìgbà tán dé station tán lọ jẹ táwọn sọ pé Sunday Igboho ló rán wọn. Ẹ̀yin olórí burúkú yìí, àwọn tó rán ẹ iṣẹ́ jáde, mo mọ̀ pé wọ́n rán ẹ jáde ni. Kò ní dáa fáwọn tó rán ẹ. Àwọn tó rán ẹ ò ní jèrè.
Wọn Kóìkì.
Nítorí pé o tún dárúkọ Kóìkí, torí pé Kóìkí ò mọwọ́ mẹsẹ̀ nínú ẹ̀, torí pé o tún dárúkọ Kóìkí náà, ò ní jèrè, ò ní nísinmi. Ìsinmi máa jìnnà sí ẹ. Mẹ́wòó láká, kò ní dáa fáwọn tó rán ẹ ṣẹ́sẹ̀. Aláwọn tó rán ẹ ṣẹ́ yẹn tẹ́jọ pìmọ̀ rẹ̀ ẹ níjọ nísinmi. Olórí burúkú, ẹ̀rọ pẹ́ lè pa wá lẹ́nu mọ́. Wàhálà ẹ̀ lè pa wá lẹ́nu mọ́. Yorùbá Nation lẹ́yìn, àwa we die there. Kò ní dáa fún ẹ.
Kóra wọn jọ, wọ́n rán uniform fún wọn, wọ́n kó ìbọn àti gbogbo nǹkan ìjà olóró. Radio station tó ń ṣe live program lọ́wọ́ ní ìlú Ìbàdàn, ẹ lọ check ẹ̀ lórí internet, kẹ́ search fún news yẹn, bóyá irọ́ ni Mẹ́wọ̀ọ́láká ń pa.
Irọ́ ló ń pa, àtúrọ́ tàbí èlùbọ́ ni ẹ́. Irọ́ ló ń pa. Irọ́ tó pa iná ló jẹ́ wọ́n lé ẹ kó lé ọkọ kìíní, ló jẹ́ wọ́n lé ẹ kó lé ọkọ kejì, ló jẹ́ kọ́kọ́ kẹta náà kọ ẹ̀ sílẹ̀. Irọ́ orí burúkú yìí ló ń pa. Àwọn ọmọ ẹ gan, ó jẹ́ kán máa dáwọ́ bojú ni pé mo làwọn ti rí ẹ. Ó ń ṣèyá gidi, ó ń ṣàbíyamọ. Ìbá jẹ́ pé ọmọ ẹni bá mi ṣe tí ẹ pa nínú BRT, ẹ̀yin ayakìlà, ẹ̀yin kílà. Ìbá jẹ́ ọmọ tiẹ̀ ní ọmọ tó wọ mọ́tò BRT tí wọ́n pa, olórí burúkú ẹ̀ á jáde síta, wàá máa wá wíru eléyìí. Olórí burúkú obìnrin, obìnrin tó fi ṣépè fóbìnrin, obìnrin àdánwò. Àwọn tó ní ẹ ní ìyá, ó yẹ káwọn ọmọ ẹ dọwọ́ bojú ni pé bo làwọn ti rírú ẹ níyà, pẹ̀lú ìyá olórí burúkú wo làwọn ní, ìyá òfò wo làwọn ní, tó máa máa gbé ẹnu ẹ̀ sọ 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 sọ, tá máa kí bọ gbogbo ọ̀rọ̀ tó pè sí àti tí wọ́n pè sí. Wọn ò pè é sára Yorùbá Nation. Ó ṣara wa, kí ni wá kẹnu bọ̀rọ̀ wa fún? Àwa là ń mọ tó, àwa la rí. Gbogbo àwọn tó dẹ̀ ní làákàyè, wọ́n ti gbọ́. Àwọn tó rí wọn pé tọ́mọ̀rọ̀ dá sí, wọ́n ti dá sí. Àwọn tó ní làákàyè tọ́mọ bọ́rọ̀ ṣe ń lọ, wọ́n ti gbé, wọ́n ti sọ, wọ́n ti analyse ẹ̀. Olórí burúkú ẹ̀, ó wá jáde síta, wọ́n wá rán iṣẹ́ dé tòrútòrú, wọ́n rán ẹ níṣẹ́ kú. Kò ní dáa fáwọn tó rán ẹ níṣẹ́, torí mo mọ̀ pé wọ́n rán iṣẹ́ ni. Kò ní dáa fáwọn tó rán ẹ pé kò lọ sọ bẹ́ẹ̀.
Wọ́n lọ hijack program yẹn, wọ́n attack àwọn tó wà ńbẹ̀. Ṣé rí bí hijacking yẹn ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ tí wọ́n lọ attack àwọn tó wà ńbẹ̀, bẹ́ẹ̀ náà ni àwọn kan nínú wọn, wọ́n dára wọn sí méjì ní simultaneously. Wọ́n lọ sí Ìkẹjà police station ní Ìkẹjà, one of the police station ní Ìkẹjà. Wọ́n lọ attack iléeṣẹ́ ọlọ́pàá tó wà ńbẹ̀, wọ́n lọ attack àwọn ọlọ́pàá tó wà ńbẹ̀. Ṣùgbọ́n inú mi dùn láti fi tó yín létí wípé ọwọ́ pálábá wọn ṣẹ́gi, nítorí pé mo mọ̀ wípé àwọn ọ̀daràn Yorùbá Nation tó ń gbọ́ mi sìn, wọ́n á ti máa.
Kò ní dáa fún ẹ. Bó o tún ṣe pé Yorùbá Nation ní ọ̀daràn yẹn, gbogbo ọmọ tó bá bí láyé, wọ́n máa ya ọ̀daràn ni. Gbogbo ọmọ tó bá bí láyé tó ṣe pé wá lọ́daràn, gbogbo ọmọ ẹ máa ya ọ̀daràn ni. Tó bá kẹ̀ ní kọ̀lá kí wọ́n gan kú, o máa di ọ̀daràn. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, o máa padà di ọ̀daràn ni. Wọ́n máa padà rán aṣọ péńpé tó máa fi lògbésí ayé ẹ tó ti yẹ. Bó o ṣe ń ro irọ́ tó ń yí gbogbo ẹ̀pọ̀ mọ́ wa, o máa padà di ọ̀daràn ní kó tó kò lé ayé. Àwọn ọmọ ẹ máa di ọ̀daràn. Ìwọ olórí burúkú obìnrin, obìnrin òṣì, aṣẹ́wó, Nǹkan panu àwọn olóṣèlú.